Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ ní ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ o. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹrẹ, ah, ọpẹ́ ló ń jẹrẹ. Ìjẹ̀bà, ìjẹ̀kọ́kọrẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Bàbá, ọpẹ́ ló ń bàbá wa, ọpẹ́ ló ń jẹrẹ. Ìjẹ̀bà, ìjẹ̀kọ́kọrẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Ọpẹ́ mà ló ń jẹrẹ o, ọpẹ́ ló ń jẹrẹ. Ìjẹ̀bà, ìjẹ̀kọ́kọrẹ́ o, ọpẹ́ ló ń jẹ bàbá. Ọlọ́run ìyìn la mú wá, gba ọpẹ́ wa. Ọlọ́run ìyìn la mú wá, gba ìyìn wa. A gbé ọ ga, a yìn ọ́, a fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá fún yín ní òwúrọ̀ yìí. Ọlọ́run, ògo ni fún orúkọ yín o. Títí làwa ó máa dúpẹ́ tá a máa yìn ọ́, torí pé wọ́n ní Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A kí wa níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Kí àlàáfíà Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀, ojú rere rẹ̀, ìbùkún rẹ̀ kó máa bá yín gbé, kó máa rọ̀jò lé yín lórí ní orúkọ Jésù. Ó ti dára fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, òun la mú tọ̀ wá wá. Òun náà la sì rí nínú ìwé Tímótíù kejì, orí 4, ẹsẹ̀ 7 àti 8, tí ó kà báyìí pé èmi ti ja ìjà rere ti ìgbàgbọ́. Èmi ti ja ìjà rere ti ìgbàgbọ́. Èmi ti parí eré ìje mi. Èmi ti pa ìgbàgbọ́ mọ́. Láti ìsinsìnyí lọ, a fi adé òdodo lélẹ̀ fún mi, tí Olúwa onídàájọ́ òdodo yóò fi fún mi ní ọjọ́ náà. Kì í sì ṣe kìkì èmi nìkan, ṣùgbọ́n pẹ̀lú fún gbogbo àwọn tí ó fẹ́ ìfarahàn rẹ̀. Ẹ gbọ́. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi bá wa sọ̀rọ̀, ó ní jíjà ìjà rere àti èrè rẹ̀. Jíjà ìjà rere ti ìgbàgbọ́ àti èrè rẹ̀. Níbí báyìí, nígbà tí èèyàn Ọlọ́run Paul rí wípé ní ó kù díẹ̀ láti pé kó mú jáde láyé, bẹ́ẹ̀ ni, nítorí téèyàn bá jẹ́ ti Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run máa ń fi pamọ́ fún ènìyàn. Nígbà tí èèyàn bá ti lè jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run náà yìí fi nǹkan pamọ́ fún ènìyàn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n téèyàn ò bá jẹ́ tọlọ́run tàbí tí èèyàn ń fi inú méjì bá Ọlọ́run ṣe, òun ni Ọlọ́run yìí fi finú rẹ̀ hàn fún èèyàn. Ó di mímọ̀ fún Paul wípé àti kúrò láyé òun ó kù fẹ́ẹ́rẹ́. Ó sì tún di mímọ̀ fún wípé òun ti parí àwọn eré ìje òun, ti dé òpin eré ìje òun. Ó sì ní ìdánilójú àfihàn adé tó wà fún un. Nítorí náà, kí ni ìjà rere tí Paul jà tó sọ wípé òun ti jà tóun sì ti parí? Kí sì ni adé tí a fi sílẹ̀ fún torí? Èyí ni àwa náà fi ń wò ní òní ọjọ́ 17 oṣù kejì year 2023 la fi ń wò ní abala ọ̀nà mẹ́ta. Ẹ má gbàgbé o, jíjà ìjà rere ti ìgbàgbọ́ àti èrè rẹ̀. Abala àkọ́kọ́ ni ìjà rere ìgbàgbọ́ àti ìtumọ̀ rẹ̀. Ìjà rere ìgbàgbọ́ àti ìtumọ̀ rẹ̀. Abala ìkejì ni ìjà rere ìgbàgbọ́, ìjà rere àti pípa ìgbàgbọ́ mọ́. Abala ìkẹta ó ní ìjà rere ìgbàgbọ́ àti èrè rẹ̀. Ní abala àkọ́kọ́, ìjà rere ti ìgbàgbọ́ àti ìtumọ̀ rẹ̀. Tí a bá sọ wípé ìjà rere ti ìgbàgbọ́, Ìyẹn ìjà ìgbàgbọ́. Gbogbo ohun tó tako ó jẹ́ dídojúkọ àwọn nǹkan tó tako ọ̀rọ̀ tá a gbọ́ tá a gbà. Kì í wá ṣe dídojúkọ pẹ̀lú ìkúùkù, kì í ṣe pẹ̀lú èébú, kì í ṣe pẹ̀lú sàǹdà, kì í ṣe pẹ̀lú ọkọ̀, kì í ṣe pẹ̀lú àdá, kì í ṣe pẹ̀lú ọ̀bẹ, kì í ṣe pẹ̀lú ìbọn, kì í ṣe pẹ̀lú jàgídíjàgan. Ìjà rere ti ìgbàgbọ́ dúró lórí dídojú ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà, sísọ ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ò ní pẹnu mọ́, láti tako àwọn olùkọ́ èké, láti tako ìfẹ́kúfẹ̀ẹ́ ara, láti tako ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, láti tako ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn, láti tako àwọn ẹ̀mí àìmọ́ àti láti tako èṣù tí í ṣe ọ̀tá Ọlọ́run. Ẹ gbọ́, ìjà tí wọ́n bá sọ pé ìjà rere ti ìgbàgbọ́, kì í ṣe pé ọmọ ọwọ́ ẹni tó lẹ́mìí oṣó, ẹ̀mí àjẹ́, ẹ̀mí òkùnkùn kiri rárá. Ó ní ẹ̀yin tí ikọ̀ ojú ìjà sí ẹ̀ṣẹ̀ títí tẹ́ dé ìmú ẹ̀jẹ̀ wá. Ó jẹ́ kíkọjú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìgbàgbọ́ tá a ti gbọ́, tá a gbà, tá a dúró lé lórí, kíkọjú, dídojú rẹ̀ kọ èṣù pẹ̀lú àdúrà, dídojú rẹ̀ kọ àwọn ẹ̀mí òkùnkùn pẹ̀lú àdúrà, dídojú rẹ̀ kọ ẹ̀mí ìfẹ́ ara pẹ̀lú àdúrà, dídojú rẹ̀ kọ àwọn olùkọ́ èké pẹ̀lú àdúrà. Ń táwa gbàgbọ́ tá a dúró lé lórí, tá a rìn nú ẹ̀, ohunkóhun tó ṣe lòdì sí, a ò gbọ́dọ̀ panu mọ́. Ohunkóhun tó takò, a ò gbọ́dọ̀ panu mọ́. Ìyẹn ni wọ́n ń pè ní wípé à ń jà fún ìgbàgbọ́. A ò ní dákẹ́, a ò ní dákẹ́. A jẹ́ kí òtítọ́ ó di mímọ̀, a mú kí òtítọ́ ó borí èké. A ò ní pa ẹnu wa mọ́. Ẹnu pẹ̀lú ìgbàgbọ́ inú ọkàn, pẹ̀lú àdúrà, òun ni a fi máa ń jà ìjà ìgbàgbọ́. A máa fi ẹnu sọ ọ̀rọ̀ Ọlọ́run tá a ti gbọ́, tá a sì gbà sọ́kàn. A sì máa tún gbàdúrà sí i láti dojú ìjà kọ èṣù, ẹ̀mí àìmọ́, olùkọ́ èké àti ẹ̀mí ìfẹ́ ara, ẹ̀mí ara. Ó ti dára fún yín ní à ń pè ní ìjà rere. Àwọn nǹkan yìí ni Paul ti ṣe tó sọ pé mo ti ja ìjà rere. Ó ti bẹ́sù jà, ó ti bá àwọn olùkọ́ èké jà, ó ti bá àwọn tí ń ṣe ìṣekúṣe, tí ń ṣe tí ọ̀dà ní Kọ́ríńtì, ó ti bá wọn jà. Ìjà tó sì jà ti mọ̀ pé kì í ṣe pé bọ́ yóò yọ ẹgbàá tiwọn, ṣùgbọ́n ó fi ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà pẹ̀lú ìgbàgbọ́ náà ọkàn, ó fi bá wọn jà. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni ìjà rere àti pípa ìgbàgbọ́ mọ́. A ti mọ èyí tí a pè ní ìjà rere. Èèyàn Ọlọ́run sọ pé èmi sì pa ìgbàgbọ́ mọ́. Nígbà tí a bá dojú ìjà kọ èṣù, ẹ̀mí àìmọ́, àwọn olùkọ́ èké àtẹ̀mí ara, àwọn náà ó gbé pa, àwọn náà sapá. Nígbà tí wọ́n bá sapá, tí wọ́n dojúkọ wá, bóyá nípa inúnibíni, oríṣiríṣi àwọn nǹkan. Nígbà téèyàn ò bá ju ń tó gbà sílẹ̀, tí ò kú òǹbí tó gbà, tí kú nínú ń tó gbà, tó ṣe pé ń tó gbọ́ tó gbà tó ń sọ tó ń ṣe yẹn náà ló sì dúró lé, kò jẹ́ kí inúnibíni, ìdojúkọ, ìlàkọjá, ìmẹ̀wò, kò jẹ́ kó gba nǹkan yẹn kúrò lọ́wọ́ òun, kò wá wọ̀rọ̀ kò fi ṣàdá. Ìyẹn ló túmọ̀ sí wípé ó pa ìgbàgbọ́ mọ́. Ń tó gbọ́ tó gbà tí ò fi sílẹ̀, tó dúró ń bẹ̀ pẹ̀lú bí nǹkan ti kọlù, pẹ̀lú bí nǹkan ti dojúkọ, pẹ̀lú bí ti ń jà, wọ́n sá di nǹkan yẹn mọ́ ìyá ni. Ìyẹn ni pé ó pa ìgbàgbọ́ mọ́. Ẹni tó bá ti kúrò ní ìpìlẹ̀ ìgbàgbọ́ rẹ̀, ó ti kò pa ìgbàgbọ́ mọ́. Ẹni tó yí àwọn nǹkan tó ti gbà, òtítọ́ tó ti gbà tó yí kúrò, kò pa ìgbàgbọ́ mọ́. Ẹni tó kúrò lójú ọ̀nà tó ń tọ̀ tẹ́lẹ̀, tó jọ́nà tóóró, tó bọ́ sọ́nà gbòòrò, kò pa ìgbàgbọ́ mọ́. Pọ́ọ̀lù pẹ̀lú gbogbo ìdojúkọ tó ní, pẹ̀lú bí wọ́n ti lẹ̀ lóko, pẹ̀lú bí wọ́n ti ṣe oríṣiríṣi àtakò, pẹ̀lú ní táwọn Júù fojú ẹ̀ rí, ó ní èmi ti pa ìgbàgbọ́ mọ́. Ìgbàgbọ́ rẹ̀ ò yìnrìn, kò yìnrìn, ìgbàgbọ́ rẹ̀ ò kúrò ńbẹ̀. N tó gbọ́ tó gbà tó dúró lé lórí tó ń ṣe náà ló ń ṣe. Nítorí náà lónìí, ńbo lẹ̀yin sọ ìgbàgbọ́ yín sí? Ṣé kìí ṣe pé ẹ ti jùnú? Ǹjẹ́ ẹ̀yin ń pa ìgbàgbọ́ yín mọ́? Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìjà rere ìgbàgbọ́ àti èrè rẹ̀. Ó wá ní láti ìsinsìnyí lọ, lẹ́yìn tí ó ti ja ìjà rere tó pa ìgbàgbọ́ mọ́, ó ní láti ìsinsìnyí lọ a ti fi adé òdodo lélẹ̀ fún mi. Dáàdì àti mọ́mì, ẹni tó bá lè ja ìjà rere ìgbàgbọ́ tó sì pa ìgbàgbọ́ mọ́ títí di òpin, èrè ń bẹ fún un. Oríṣiríṣi adé ló wà lọ́run. Yàtọ̀ sí pé èèyàn wọ ọ̀run yóò tún gba èrè. Yàtọ̀ sí pé èèyàn wọ ọ̀run yóò gba èrè. Ẹni tó jà fitafita fún ìgbàgbọ́, ẹni tó jà Láti gba, tó fi ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà ìgbàgbọ́ tó fi jà láti gba àwọn èèyàn kúrò nínú ẹ̀tàn èṣù, tó fi dójú ti èṣù àti àwọn alárekérekè àti àwọn olùkọ́ èké, tó fi tú wọn láṣìírí. Yóò ní ẹ gbọ́, ó ní láti ìsinsìnyí lọ àti fi adé lélẹ̀ fún mi, kì í wá ṣe fún òun nìkan. Ó ní gbogbo àwọn tó fẹ́ ìfihàn Olúwa, tó fẹ́ ìfarahàn Olúwa, àwọn tó náà ń ja ìjà rere ìgbàgbọ́, adé òdodo, adé òtítọ́, adé ìyè, adé ọlá, adé tí kì í díbàjẹ́ àti fi lélẹ̀. Bó ni ó ti dùn tó téèyàn bá ti wọ̀run, bó ni ó ti dùn tó láti rí adé tí wọ́n fi ọwọ́ ṣe. Nítorí náà, dádì àti mọ́mì, ẹ jẹ́ ká gbàdúrà báyìí lórúkọ Jésù Kristi. Ẹ̀mí ìgbàgbọ́ ààyè, iná ìgbàgbọ́, ó yá kó wọnú yín lọ. Gbogbo iná ìgbàgbọ́ tó ti ń kú, ó yá gba ìsọjí padà, ó yá gba agbára padà, ó yá bẹ̀rẹ̀ sí í tàn padà. Ìwọ iná ìgbàgbọ́ nínú ayé ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà tó ń gbọ́rọ̀ yìí, ó yá bẹ̀rẹ̀ sí í jó, bẹ̀rẹ̀ sí í jó, bẹ̀rẹ̀ sí í jó, bẹ̀rẹ̀ sí í jó, bẹ̀rẹ̀ sí í jó. Ẹ̀mí ìgbàgbọ́ kó wọnú yín, iná ìgbàgbọ́ kó máa jónú yín, ayé yín ò gbọdọ̀ wà bákan náà. Ó yá ẹ gba ìgbédìde lórúkọ Jésù, ẹ gba ìrúsókè, ẹ̀mí ìgbàgbọ́ kó wọnú yín, kẹ́yìn gangan ó bẹ̀rẹ̀ sí ní ja ìjà ìgbàgbọ́ lórúkọ Jésù. Gbogbo bí tẹ́ ẹ bá wà, kí Ọlọ́run lè gbẹ́kẹ̀lé yín. Ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀, ó rí bí ó ṣẹ bẹ́ẹ̀. Ẹ̀mí ìgboyà tá a fi ja ìjà rere ìgbàgbọ́, ó yá ẹ gbà á. Agbára ìgboyà tá a fi ja ìjà rere ìgbàgbọ́, ó yá ẹ gbà á. Gbogbo bí tẹ́ ẹ bá ti ń wà, ogun èṣù ọmọ wọlẹ̀. Tẹ́ ẹ bá ti ń lanu láti sọ̀rọ̀, láti fi òtítọ́ hàn lórúkọ Jésù, agbára òkun ọmọ gbiná, iṣẹ́ òkun ọmọ bàjẹ́, òǹdí ọmọ gbàtú sílẹ̀, ayé yín ò ní wà bákan náà. Á tú yín sílẹ̀ o, á dá yín nídìí o. Àwọn ohun rere tó ti yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ti lè ṣe, ẹ lọ́ máa ṣe. Ó ti rí bẹ́ẹ̀. Olóore tí wọ́n fi agbára òkùnkùn ráyè sí yín kó gba ìsíníyè lórúkọ Jésù Olúwa wa. Àmín.